Mọ́ ń hùwà báyìí, mú hùwà bí yẹn tó ẹ wò.
Kúkú tó tán bí ẹni ẹ̀ nọpọlọ àbí.
Bó mọ̀ ń jọ bẹ́ẹ̀ gbà mí, bó lẹ́sẹ̀ mọ̀ fi.
Ẹ mọ̀ sí wọn kẹ́ lórí ló ṣe wá Ẹni ẹ̀ sí wọn kẹ́ wọ́n làwọn wòlíì àròlé òun gan ṣe ń fà ẹyà ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé mi gan mo fẹ́ ṣe pé iná wẹ́ẹ̀ mọ̀ mí èmi olúgbọ́mọ gbénáwó bá ṣàṣẹ bẹ́ẹ̀ ṣá lọ direct ìdáyẹ nínú ìṣàkà san.
Ìyá wo ni pè yín? Sẹ́yìn wá jẹ́ wòlíì Nítorí pé ọmọ ìlú yín ló sọjọ́ bí ẹ bá fẹ́ mọ fàfọ́ sẹ́yìn.
Wọ́n sórí ọjọ́ ọmọ ni ó ra kò mí, ọmọ ni ó ra aṣọ tuntun ní kò mí, mo fẹ́ ṣàdúrà kọ́ mọ́ nìyẹn.
Ẹ mọ̀ tún wọ́
Èé sọjọ́ bí náà nìyẹn.
Èmi máa advise bí akẹ́ gbé pamọ́.
Ṣé ẹ gbọ́dọ̀ rí? Ẹ gbọ́dọ̀ rí àbí? Sórí ọmọ nì.
Ẹ fọ Ọlọ́run pé yín ṣàdúrà.
Lónìí lórí bí ẹ sọjọ́ bí náà ni máa wá ṣàdúrà kó dáyé ẹ lè fọ́ lórúkọ Jésù. Lórúkọ Jésù. Sàmí sàmí.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa. Èmi kí ẹ lọ́wọ́ mo sọ pé ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ah, Olúwa mọ̀ ṣe.
Ó ṣé.
Mo dúpẹ́ lórí ọmọ tó ní sọjọ́ bí lọ́dún. Jésù gba ọpẹ́ wa.
Àmín.
Mo tún kí ẹlẹ́kan sí ẹ káàárọ̀ mọ̀. Gba ọpẹ́ wa.
Àmín.
Jésù ọmọ tó ṣe ọjọ́ bí lọ́nà.
Tèmítọ́pẹ́ Àlàbí.
Tèmítọ́pẹ́ Àlàbí.
Àbíkẹ́ Adé.
Àbíkẹ́ àbí. Dáyé ẹ̀ka ṣe rere.
Àmín.
Ó yá lọ wọnú ọ̀gbẹ́ rẹ lọ.
Àmín.
Lágbára Ọlọ́run, ọdún tó ń bọ̀ wá ṣe jù báyìí lọ.
Àmín.
Gẹ́mẹ̀tì wo ra kò mí lọ́dún yìí o. Ọdún tó ń bọ̀ mo fẹ́ wọ jíìpù.
Àmín.
Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín àmín lórúkọ Jésù. Gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣàmì àdúrà yìí.
Ẹ fẹ́ gun jíìpù àbílẹ̀.
Wọ́n mo ti fẹsẹ̀ rìn ó ti tó. Ṣé mo fi ọmọ nìbẹ àti ànáwó bẹ̀?
Bàtà yín ò jẹ.
Ẹ jẹ́ ọ, Ọlọ́run ò jẹ́ ọmọ ní òun ra bàtà kò mí, ó tún ra gàmẹ́ǹtì kò mí. Mo dẹ̀ mọ̀ fi tó bá dọdún tó ń bọ̀ bẹ́ẹ̀ ìṣá ra jíìpù kò mí, ó ṣú ọkọ̀ mọ́ nìyẹn.
Èwo lẹ wá fẹ́?
Ẹ̀yìn báklámbì yẹ pè ní ká